Hello. Ó ga o, ó ga jù, ó ga jù, ó ga jù. A ní Yorùbá Nation yìí, a ti gba nǹkan wa, a ti gbà dúró. Lágbára Ọlọ́run, ó ti dúró. A ti gbà. Bàbá Akíntóyè, gbogbo yín lẹ máa rí lórí afẹ́fẹ́. Bàbá wa Akíntóyè, Professor Akíntóyè, Bàbá Bánjí Akíntóyè. Yes. Bàbá dáadáa, bàbá pàtàkì, bàbá gidi, bàbá téèyàn fi ń yangàn, bàbá téèyàn fẹ̀yìntì, bàbá tó jẹ́ pé adúró ti ni lọ́jọ́ ìṣòro bí bàbá wa Ọlọ́run Olódùmarè. Bàbá fẹ́ máa bá Ọlọ́run wa jórúkọ bẹ́ẹ̀ tí. Bẹ́ẹ̀ ni ohun tó da náà ni. Gẹ́gẹ́ bí àwọn ọmọ lẹ́yìn Kristi, Christian like, Christ like, exactly. Bí bàbá Bánjí bá bá Ọlọ́run jẹ́ orúkọ kò pọ̀ jù. Because bàbá dáadáa, àwọn bàbá rere, àwọn bàbá onínúure, àwọn bàbá tó ń fẹ́ ìpalára fún ọmọ ènìyàn. Bàbá, ẹ ṣé o, ẹ kú ìfọmọ ènìyàn ṣe o. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Àgbà yín á talẹ́ o. Ìgbà tí Yorùbá Nation bá máa gba Yorùbá Nation, agbára Ọlọ́run á fún yín ní agbára okun àti agbára àti ẹ̀mí gígùn. Ẹ dàgbà, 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 dàgbà. Ẹ rí ikú kọjá bọ́ sínú ìyè. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ yín. Ẹ rí wa pẹ́ o. Ẹ ṣé bàbá. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ kú àtìlẹ́yìn Yorùbá Nation. Ẹ kú àtìlẹ́yìn Sunday Igboho. Ẹ kú àtìlẹ́yìn ilẹ̀ Yorùbá. Bàbá, ẹ ṣé o. Ọlọ́run á dúró tì yín o. Rere rere náà lẹ máa máa rí lọ́jọ́ ayé yín gbogbo. Jésù Olúwa wa. Àmín. Bẹ́ẹ̀ ni, ó ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àdúrà fún àwọn oníṣẹ́, àwọn tó ń ṣe rere láyé yìí. Ah, ẹ ṣé, Bíbélì sọ pé ẹni tó bá ń fẹ́ rere, ó máa rí rere. Torí bàbá ń fẹ́ rere, ire náà ni kó máa bá bàbá tọmọtọmọ tí gbogbo ènìyàn àti ìrandíran àti àwa náà tá ń back yín lẹ́yìn lórúkọ Jésù. Ẹ ṣé bàbá. Wọ́n ní àgbàtọ́ náà ń gbọ̀lẹ̀. Gẹ́gẹ́ báwọn tó ń sọ̀rọ̀ káàkiri ní ilẹ̀ Yorùbá, àwọn pàápàá jùlọ àwọn Nàìjíríà, kí tí ẹ ṣe Nàìjíríà, àwọn Naija, ká má fi gbogbo ẹnu pé Nàìjíríà, jà, Naija. Àwọn tó jẹ́ pé wọn ò fẹ́ nǹkan tó da nínú ìgbésí ayé wọn, àfi kí wọ́n máa ba bẹ̀ jẹ́. Ṣé ẹ understand pé bàbá láti máa sọ wípé òun dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹ́yìn, pàápàá jùlọ àtàwọn diaspora. Wọ́n máa ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ní ní ọjọ́ Saturday, wọ́n tún lọ bá bàbá, wọ́n tún lọ bá wọn. Bẹ́ẹ̀ ni, ìjọba British, tayọ̀tayọ̀ wọ́n fi gbé lẹ́tà lé wọn lọ́wọ́. Ṣé rí èṣù, wọ́n dẹ̀ fẹ́ pé àwọn fẹ́ mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ àwọn oníṣẹ́ ibi wọ̀nyẹn. Wípé kí wọ́n má tí ẹ jẹ́ kí wọ́n gbà, wọ́n ní wọ́n ti lọ ṣe kùrùkẹrẹ láti ìgbà tí wọ́n ti fẹ́, wọ́n ti gbọ́ fìrìfìrì pé British gbọdọ̀ gba lẹ́tà lọ́wọ́ Sunday Igboho àti bàbá Bánjí. But ọgbọ́n Ọlọ́run tó wà, tó Ọlọ́run fi fún wọn látọ̀run wá, kò jẹ́ kí àwọn gan kan dẹrálẹ̀ fún àwọn oníṣẹ́ ibi. Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ fún wọn, kò ní gbà fún wọn pé kán dẹrálẹ̀. Káwọn oníṣẹ́ ibi kan wá rí wọn mú. Ṣé rí, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín o. Bàbá Bánjí láti máa sọ wípé ó ní wọ́n dẹ̀ ń ti àwọn, wọ́n ń wádìí, wọ́n ń ṣe gbogbo ẹ̀tẹ̀bẹ̀lẹ̀. Wọ́n náà ti lọ sọ fún wọn ní British pé wọn ò gbọdọ̀ gbà kán gba lẹ́tà lọ́wọ́ wọn. Wọn ò gbọdọ̀ gbà. Wọ́n ṣà ń pakùrù tí wọn. Wọ́n ń pakùrù tí gbogbo bàbá Bánjí àti gbogbo àwọn bíi Sunday Igboho, gbogbo àwọn alátìlẹ́yìn pé wọ́n fẹ́ mọ nǹkan tó wà nínú lẹ́tà. Kí tí ẹ ní pé wọ́n ò lè ever mọ̀ because Ọlọ́run ti mọ iṣẹ́ wọn pé iṣẹ́ ibi ni wọ́n ń ṣe ẹni tí èèyàn tú àṣírí.
ara fún. Torí gbogbo ọjọ́ ayé wọn kìkì ibi ni àwọn oníṣẹ́ ibi wọ̀nyẹn. Bàbá Bánjí láti jẹ́ ká mo gbọ́ nǹkan tó ń sọ. Wọ́n ní kò sí bọ́n ṣe, ó ní but kò sí bọ́n ṣe lè sọ ọ̀rọ̀ yẹn. Wọ́n ṣe lè sọ pé wọn ò lè mọ̀. Wọ́n ṣà ń wá bọ́n ṣe máa mọ̀. Ó wá mú mi rántí nǹkan tí Bíbélì sọ pé bẹ́ẹ̀ ṣe rí Sàtánì tẹ̀ ẹ́ wò yẹn. Àwọn oníṣẹ́ ibi yẹn wọ́n dúró gẹ́gẹ́ bí Sàtánì tí èṣù rán wá láti bà nǹkan jẹ́. Ṣé rí èṣù tẹ̀ ń wò yẹn, ẹ̀yin ará mi, èṣù, wọ́n kàn ní ó burú àbí báwo ni, wọ́n ló lágbára pé kò ní gbà. Kò tí ẹ̀ lágbára kankan débi pé ó fẹ́ nígbà. Ṣé rí èṣù yẹn, àrékérekè tó wà lọ́wọ́ ẹ̀ kò ṣe é kó. Wọ́n sọ wípé bí èṣù ṣe wà yẹn, kò sí nǹkan tí kò mọ nǹkan tó wà nínú yín o. Mo fẹ́ kí ẹ mọ̀, kò mọ nǹkan tí ẹ̀ ń rò nínú yín láyé. Àfi Ọlọ́run nìkan la rí inú ròde olùmọ̀ràn kan. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. But tí Sàtánì kò sí bó ṣe sọ pé òun lágbára tó, kò sí nǹkan kan nínú ẹ̀. Kò gbọ́n. Orí ẹ̀ ò lè gbà fi kó ṣà máa ṣe bí. Orí ẹ̀ ò pé rárá, rárá, rárá. Oníṣẹ́ ibi, iṣẹ́ ibi nìkan kó máa ṣe. Nítorí Ọlọ́run gba gbogbo agbára àtọgbọ́n àti gbogbo òye lọ́wọ́ ẹ̀. Ó sọ di kòròfo, oníranù. Ó ní láti máa sọ wípé òun fẹ́ mọ nǹkan tó wà nínú àwọn ọmọ Ọlọ́run. But pẹ̀lú ògo Ọlọ́run kò lè mọ̀ ọ́, àfi tí èèyàn bá fi ẹnu ara ẹ̀ sọ jáde. Torí ẹ̀ la ṣe ń sọ wípé kólúkálukú máa ṣọ́ ara ẹ̀, máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀. Torí bó ṣe jáde báyìí, ó ti bá tẹ́gùn jáde. Òun ni Sàtánì máa fi mọ nǹkan tó wà nínú ẹ̀ láti fi kọjú ìjà sí òǹtọ̀ún. Ẹ̀yin èèyàn wa, ẹ má wulẹ̀ sọ wípé ẹ sọ̀rọ̀ kọjá ààyè because atẹ́gùn bá ti gbé, Sàtánì wá ní, "Ẹ̀hẹ́n, Ọlọ́run orí o," ìyẹn olùfisùn. Ṣé ẹ mọ̀ pé olùfisùn ni Sàtánì? Gẹ́gẹ́ bí Bíbélì sọ. Olólùfisùn ni. Òun ló máa tún lọ gbé lọ bá Ọlọ́run pé, "À, sórí òun ló fẹnu ara ẹ̀ sọ ọ́, ṣé oríṣẹ́?" Ó fún ẹ, torí ẹ lọ́lọ́run ṣe sọ pé ká wà careful. Ẹ máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀ nítorí Sàtánì oníṣẹ́ ibi lọ́lọ́run ṣe dá, sọ gbogbo ẹ̀ fún àwọn ọmọ ẹ̀dá. Ẹ́. So bó ṣe wà yẹn kò ní secret kankan. Secret tó fẹ́, kó fẹ́ kí àwọn ọmọ èèyàn mọ̀. Torí ẹ lọ́lọ́run fi fún wa ní okun àti agbára, ló fún wa ní ìmọ̀ àti òye pé ká mọ bá ṣe máa kóra wa ní ìjánu. A gbọdọ̀ máa sọ ọ̀rọ̀ anyhow. So irú ẹ ni Sàtánì wá lọ sọ fún, ló wá ń lérò irú Sàtánì yẹn tó fẹ́ mọ gbogbo nǹkan tí èèyàn ń ṣe, kò dẹ̀ ní mọ̀ nígbà tí ẹ bá sọ fún un. Kò lè ever mọ̀. Àfi tí ẹ bá sọ. Bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ́ ibi tó wà ní Nàìjíríà tó ń sọ wípé àwọn ò ní lọ́wọ́ sí Yorùbá Nation. Nígbà tí ẹ̀ ń rí àwọn Fúlàní tó ń pa tó kàn dídí, a mọ ibi tó ti wá o. Iṣẹ́ ibi kún ọwọ́ wọn o. Wọ́n ní Niger náà ti wá. Wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ gba ilẹ̀ Yorùbá, àwọn máa gbá ni, àwọn làwọn ní, àwọn là, mo rí aṣiwèrè kan tó ń sọ ní kíni pé ó sọ nínú íńtánẹ́ẹ̀tì náà ni. Ó sọ kíkan, kíkan, kíkan. Bí pé bóyá mo rí ká, ó sọ jáde ni. Ó ní Yorùbá Nation pé àwọn ti dé láti gba, Yorùbá, sorry, Nàìjíríà. Àwọn làwọn ní Nàìjíríà, kò sí anybody tó ní Nàìjíríà. Pé àwọn làwọn ní, àwọn Fúlàní ló ní. Pé àwọn dẹ̀ ti ready láti gbà. Mo ní ṣé ẹ rí iṣẹ́? Ṣé ẹ rí, ṣé ẹ rí Ọlọ́run? Ó ń sọ̀rọ̀ bíi pé òun lọlọ́run. Ó ń sọ̀rọ̀ bíi pé òun ló dá ilé ayé yìí tó tún mú Nàìjíríà jáde nínú. Ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bí aṣiwèrè ṣe sọ̀rọ̀ nínú Bíbélì níjọ́ kìíní àná. Ó ní àfòun, àfòun. Òun nìkan, àfòun, òun lòun lòun, òun lòun náà máa jẹ́, òun lòun. Bọ́lọ́run ṣe wá rí, ó ní kò sọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn àìmọye àwọn ẹ̀dá, wọ́n tí ẹ̀ sọ jáde pẹ̀lú ìṣe wọn, pẹ̀lú ìwà wọn, wọ́n ti sọ wípé wọ́n ti fọ́ sọ́ra wọn di Ọlọ́run, pé àwọn nìkan lọlọ́run, Ọlọ́run ò sí níbi kankan, kò wà in existence. That is human being for you. Àwọn kan ni o, not everybody. Àwọn tó ti mu omi èṣù, tó ti jẹ ẹran ara èṣù, tó ti mu ẹ̀jẹ̀ èṣù, tó jẹ́ pé èṣù náà fi ń jọba, náà fi ń jẹun, náà fi ń mu ní gbogbo ọjọ́ ayé wọn. Torí ẹni tó bá ti ń pààyàn tó ń mu ẹ̀jẹ̀, èṣù, ọmọ èṣù ni, tí èṣù dẹ̀ ni. So òun ni èṣù lérò wípé òun fẹ́ mọ̀ nípa nǹkan tí wọ́n lọ submit ní àwọn èèyàn bí èṣù ló tí wọ́n fi pé wọ́n lè mọ nǹkan tí àwọn Ìgbòho àti bàbá Bánjí tó ń lọ submit àti Kóìkì.
Koiki náà ṣe gudugudu méje nílẹ̀ Yorùbá. Ah, gbogbo yín, ẹ̀mí gbogbo yín máa gùn, ẹ̀mí gbogbo wa máa gùn. Agbára àní ṣe lásán o. Agbára Ọlọ́run, agbára ẹ̀jẹ̀ Jésù ó máa máa tì wá. Agbára àwọn tó ń ṣe rere, tó dẹ̀ ń fi òtítọ́ ọ̀rọ̀ tó fi ń gbé Nàìjíríà, tó fi ń gbé wa lára, tó fi ń sọ nílùú Nàìjíríà yìí. Agbára Ọlọ́run ó máa máa ti gbogbo wa, gbogbo àwọn tó ń sọ òótọ́ lẹ́yìn. Agbára Ọlọ́run. Irú àwọn èèyàn bí bàbá Awólọ́wọ̀. Ah, in fact, tí a bá lè rí irú bàbá Awólọ́wọ̀ yìí bí méjì mẹ́ta ní Nàìjíríà yìí, kí ni? Irú bàbá Bánjí wọ̀nyẹn, àwọn náà ń ṣe bí bàbá Awólọ́wọ̀ ń sìn. Ah, bàbá Ọlọ́run á fàgbà yín, á sọ àgbà yín di ńlá, ìmòye àti gbogbo nǹkan rere, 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 rere. Ọlọ́run máa sọ àgbà yín di. Kò ní ṣàgbà yín lágbà ìyà. Agbára Kristi. So, ẹ̀yin èèyàn wa, bàbá Bánjí sọ̀rọ̀, ilẹ̀ kún. Ah, to God be the glory. Tí bàbá yẹn bá dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n máa wò pé, bàbá àgbàlagbà fi bàbá, bí bàbá mi, àwọn bàbá onínúure, àwọn bàbá aláyé láyé ayé ìgbàanì. Ah, àwọn ọmọ bàbá yìí ti ṣe oríire, bàbá tó da. Ọlọ́run á lọ́rẹ ẹ̀mí. Ẹ ṣé gan bàbá, tẹ fi ń ràn wá lọ́wọ́. Tẹ ń encourage wa, kí ẹ máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí ẹ máa encourage wa, kí ẹ máa encourage. But nípa ìfẹ́ olùgbàlà, a máa rí Yorùbá Nation gbà. Agbára Kristi. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ ṣé ń tẹ́tí sí wa. Ẹ jọ̀ọ́, ẹ lọ fi ìtókù sí comment section. Because a bá ní ká máa sọ, ká máa sọ, ká máa sọ. Ah, ilẹ̀ á kún pẹ̀lú bọ́lọ́run ṣe nífẹ̀ẹ́ Yorùbá Nation. Ọlọ́run nífẹ̀ẹ́ Yorùbá Nation gan. Sunday Igboho, Ọlọ́run náà lọ́rẹ ẹ̀mí pẹ̀lú bàbá wa, bàbá Bánjí. Lórúkọ Jésù, ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa share, kí ẹ máa bá wa like, kí ẹ dẹ̀ máa bá wa distribute. Èyí tó bá dẹ̀ kù, ẹ máa bá wa fi kún. Tí mi rántí sọ, ẹ bá mi fi sí comment section. Ẹ ṣé gan tẹ fi tẹ́tí sí wa. God bless you. Bye.